Àsì ọmọdé jòjò ètò ẹ̀.
Mélòó náà àwọn ọmọ yẹn tó máa ń pàdé wọn tó lè dọ̀bálẹ̀ kí wọn? Wọ́n máa bà wọ́n lọ́wọ́ ni, wọ́n ń lò wọ́n lọ́wọ́ ni. Ìtàn fi wọ́n ṣe advert ni. Wọ́n ti limit Fuji sórí three style.
Èèpà.
Sáfẹ́jọ́ ẹ̀yìn tiwa làwọn ẹ̀ já làwọn ẹ̀ dé.
Mo senior ọ̀yà máa.
Ó lè gbàgbé.
Àdètúndé o, èdìdìdé o, ọ̀rọ̀ dé o, ètò dé o, èdìdìdé o, ọ̀rọ̀ dé o.
Nítòótọ́ ní tilẹ̀ ń tọ́ lọ́hùn tá kò gbọ́dọ̀ pè jẹ́rìí rọ. Èmi ni Alhaji Wasiu Alabi Pasuma àkọ́kọ́ rán Tájù, ọmọ tó ń lu gángan yẹn. Òun èmi náà kọ́kọ́ rán sí pé kí wọ́n á jẹ ọ̀gá ńlá tù. Èmi náà kọ́kọ́ rán sí Tájù, o kò tí kú náà, ó wà láyé, ṣe bẹ́yìn mi ló wà tẹ́lẹ̀, ìyẹn Tájù tó ń lu gángan. So òun èmi òun náà rán sí èmi pé ah, kódà ó ní bó ṣe sọ pé Alhaji sọ pé mi náà fẹ́ fi ṣe ọ̀gá ńlá tù pé kíní kan. Ah, mo ní no, mo ní mi ní interest ẹ̀yin ìgbà yẹn, because wọ́n mọ̀ pé mo capable láti ṣe to understand, but mo mọ̀ pé tí n bá ṣe, kò sí àwọn nǹkan kan tí mi ò fẹ́ ṣe, máa bẹ̀ sí ní ṣe to understand. Ìyẹn ni mo ṣe sọ pé àwọn Aláàjì mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ yìí pé ọmọ yìí, ẹgbọ́n tó ń sọ pé orin nìyẹn, orin nìyẹn.
Orin nìyẹn, orin nìyẹn, orin nìyẹn, talent nìyẹn, alágbàtírí talent nìyẹn o.
Tí wọ́n bá ṣẹ̀ sọ fún yàn kan lénìí, wọ́n ṣẹ̀ sọ fẹ́ nìyẹn ni orin ni ẹni yìí. Alhaji Wasiu Alabi Pasuma kò ṣe pọ́nṣẹ́ ń pàdé àwọn olórin náà, many artists lọ́jọ́ ń kọrin pọ̀. Alhaji sọ pé mi náà fẹ́ fi ṣe ọ̀gá ńlá tù pé kíní kan. Ah, mo ní no, mo ní mi ní interest. Kò promote olórin torí pé òun ló jẹ́ kí Fuji ní problem tó wà délé. Fuji tóbi gan, Fuji dẹ̀ fẹ̀ gan. Gbogbo àwọn olórin tó ń kọrin fún Nàìjíríà ń sìn, even kò kọ hip hop, kò kọ jùjú, kò kọ high life, kò kọ afro pop, Fuji ó máa fi Fuji sí, nítorí pé Fuji fẹ̀ ju any other music in Nigeria because it's our indigenous music, ṣe to understand? So ẹ wá rí pé àwọn olórin hip hop yẹn, ẹ rí pé Fuji yẹn náà adopt tí wọ́n ń kọ́ ń sìn. Àwọn tí wọ́n jù wá lọ, wọ́n easily náà fi ń endorse àwọn yẹn, wọ́n ò dẹ̀ produce new style. Irú àwọn tá a create new pattern nísìnyí, they will never endorse us. Ṣùgbọ́n tó bá rí èèyàn tó ń kọ style wọn, ó easy fún wọn láti endorse ẹ̀. Nǹkan tí Fuji ò ṣe ní movement nìyẹn. Ẹ ti get? Ẹ bá rí gbogbo àwọn olórin hip hop yẹn, rí pé tó máa ń jáde, style ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ń kọ. Wọ́n ti limit Fuji sórí three style.
Èèpà.
Ṣẹ́ni bọ́n tẹ̀ ṣe wá limit ẹ̀ yẹn, ẹni tó bá ti kọ́ style mẹ́ta yìí ó la máa promote o. Ṣe to understand? Tó wá sọ gbogbo àwọn ọ̀dọ́ tá à ń kọ Fuji di ọ̀lẹ, wíwárà sáwọn aráalé fẹ́ gbọ́ tuntun. Ṣe rí pé àwọn ọmọ hip hop yẹn, oríṣiríṣi style ni gbogbo wọn ń gbé jáde. Style ọ̀tọ̀ tèmi gbé wá yẹn, wọn ò fẹ́ endorse ẹ̀, wọn ò fẹ́ gbà. Modern real Fuji tí ń gbé wá.
Modern real Fuji.
Tí mò ń kọ, ẹ bá rí pitch tí mo tí má bẹ̀rẹ̀ record mi gbẹ, máa kọ́kọ́ wò pé ṣé Fuji ni, ṣé kinní kan ni, ẹ ní kọ́kọ́ understand. Mo ń tẹ̀síwájú nínà nànà, mo ń gòkè sí i lójoojúmọ́, mo ń gbàdúrà òbí mo ti ń lọ, Olúwa jọ̀ọ́ gbé mi sókè, Olúwa jọ̀ọ́ gbé mi sókè ó, fà mí lọ sí ibi gíga o, àpáta tó ga jù mí lọ, Olúwa jọ̀ọ́ gbé mi so. Ṣe rí àwọn tí wọ́n mọ music, texture voice tí mò ń lò, tí mo fi kọ, tí mo fi ṣábọ̀ mi, mo mọ̀ wọ́n mọ̀ gbé texture mi lọ síbẹ̀ ni, nítorí kó má bàa easy fẹ́ lò mí láti gba style yẹn lọ́wọ́ mi. Ṣe to understand? But ṣáwọn tó jù wá lọ, ṣé wọ́n fi iṣẹ́ yẹn yìn mí pé wọ́n mọ̀ ìkáre kó o tiẹ̀ o jẹ́ kí Fújì yìí nílẹ̀ síwájú, ò dàbí àwọn tó jẹ́ pé iṣẹ́ tá a ṣe náà fẹ́ máa ṣe. Follow come. Ó di ọjọ́ tí wọ́n bá dẹ́kun láti jẹ́ pé tó ń bá sọ pé òkè tó ń rí olórin tó gbé new style wá, tí wọ́n endorse ẹ̀ pé ah, no, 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 no. Ẹ wọ àwọn ọmọ hip hop yẹn, tó ń bá rí i pé ẹnìkan jáde sí tó mú new style wá, gbogbo wọn náà máa jó sí i. Ṣùgbọ́n ó bí àwọn tó jù wá lọ pé ká máa jó sí orin àwọn, ká máa drive mọ́tò wa. Fújì tóbi.
But
Bó ṣe tóbi tó, àwọn tó ń já síwájú wa náà jẹ́ náà dá dúró sójú kan. Ẹ wò ké, for instance nsìn, bàbá Adéwálé Àyùbá, kábíyèsá, kí olórin kan máa jáde kó máa kọrin bí bàbá Adéwálé Àyùbá.
Bọ́tà sì mi ìhùmí ọmọ ajé borí mi, ó jọ ti Mr Johnson kọrin kọrin.
Kí bàbá Adéwálé Àyùbá máa lọ promote olórin yẹn, definitely ẹ encourage ẹ pé kó Kó wà creative nìyẹn. Fuji ò dẹ̀ dá, kò wọn kò dẹ̀ ṣe bọ́n ṣe dá Fuji lẹ́nu. Bàbá Adéwálé Àyùbá, wọn ò ní interest nínú anybody tó fẹ́ gbé creativity wá. Ok, nísìn Alhaji Wasiu Alabi Pasuma, tó ń bá promote olórin kan, báwo lẹ olórin yẹn ṣe ń kọrin? Hmm? Style wo lolórin yẹn ń kọ? Ṣó gbé olórin yẹn gbé creativity wá? Ṣó mú style tiẹ̀ wá tó lè promote Fuji music síwájú?
Ẹ bọ̀, téèyàn bá ń ṣiṣẹ́ tó ráhùn tó ń promote òun náà, ìtẹ̀síwájú náà ló ń dé báṣẹ́ yẹn.
Mm-mm. Iṣẹ́ yàtọ̀ sí personality. Ṣe ló dà bàbá Dr. Sikiru Ayinde Barrister, àwọn tó ń kọrin bíi tiwọn pọ̀ tó ti yé yín, kí wọ́n á máa promote àwọn tó ń kọrin bíi tiwọn yẹn láti fi ẹṣẹ́ tó understand. Ẹ ẹ ní gbọ́ Kollington, ẹ ẹ ní gbọ́ Wàsíù, ẹ dẹ̀ ní gbọ́ Àyùbá, ẹ ní gbọ́ àwọn tó kù. Cause power yẹn, power tí bàbá Dr. Sikiru Ayinde ní yẹn, tí wọ́n bá lò ó fún ẹni tó kàn ń kọrin lẹ́gbẹ̀ẹ́ ilé, tó kàn ń forin ṣeré, ẹ mọ̀ pé àwọn style òun àwa tá à ń kọrin yìí sì, style tá à ń kọrin, àwọn style kan wà náà wà tá à ń kọrin jẹ́ pé normal normal, ẹni tó wà tó ń ta bọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì ó lè kọrin bẹ́ẹ̀. Kéèyàn wá lọ múrú ẹni bẹ́ẹ̀ kó sọ pé ó mórin kọ.
Ẹ́?
Ẹni tó ń ta bọ̀lì lẹ́gbẹ̀ẹ́ títì tó kàn dẹ̀ lè tí style, àwọn style kan wà nù wa náà wà tá à ń kọrin fújì tó jẹ́ pé ó rọrùn, tó jẹ́ pé comfort zone ni, bí kéèyàn kó ṣáà máa kọrin ní comfort zone náà ṣe tó understand? Kéèyàn wá lọ mú ní bọ́ọ̀lù yẹn pé torí pé ó ń fohùn jó ohun, kó wá promote ẹ̀ over àwọn tí wọ́n mú pattern, tí wọ́n mú creativity wá, wọ́n máa mú ẹni, wọ́n máa mú ní bọ́ọ̀lù ẹ̀gbẹ́ títì yẹn ṣe tó understand? Láti rubbish effort àwọn tí wọ́n fẹ́ tèmi bá bẹ́ẹ̀ mi ṣe mú style tèmi wá ń sìn, táwọn ẹlòmíì náà bá rí wípé ah, bí òbọ̀ ṣe bóyá serious pẹ̀lú iṣẹ́ ẹ̀, pé àwọn tó ju àwọn àgbààgbà nínú Fuji wọ́n fún ní support, wọ́n reckon pẹ̀lú ẹ̀, ẹlòmíì náà tó máa create another one. Alhaji King Dr. Saheed Òṣùpá, àwọn olórin wo ló ń promote lórí stage wọn? Ṣé àwọn tó ń kọrin bí ẹlòmíì ni àbí àwọn tó ń kọrin bí tí wọ́n ṣe pé Fuji nìyẹn? Everyone is promoting their market. Kábíyèsá o, mo kàn ṣe rí ọmọdé gbọ́n, àgbà gbọ́n La fi dá lè fẹ́, but that ìyẹn ò lè mú Fuji kó lọ síwájú bí kò ṣe bí n pé ó máa affect Fuji ni, because àwọn tẹ́ ń gbé market wá fún, wọ́n gbọ́n ju many people wá lọ.
Àgbà gbọ́n.
So bẹ́ẹ̀ mi ṣe ń sọ ń sìn, ó lè má yẹ ẹlòmíì tẹ́lẹ̀, ẹlòmíì tó bá gbá ọgbà òótọ́ ni ṣáá ẹ̀ẹ́ a máa rí ní olórin nídìí Fuji ń tó pa Fuji gangan gangan nìyẹn. Wọ́n bàbá wa Sunny Adé, kábíyèsá o, àwọn bàbá wa King Ebenezer Obey, àwọn olórin pọ̀ tó kọrin bíi tiwọn náà. Wọ́n wà tán pọ̀. Wọ́n bàbá yẹn náà la ṣe ń gbọ́ àárí àwọn tí wọ́n kọrin bíi tiwọn yẹn. So Fuji music tó máa fẹ́ kó nílọ síwájú, èmi á bẹ̀ wọ́n, máa bẹ̀ àwọn àgbààgbà nídìí iṣẹ́ Fuji pé ẹ fi gbogbo ẹ lágbájá ń kọrin bíi tèmi, ẹ fi gbogbo yẹn lẹ̀, ó yé àwa. Kálukú ṣe tiẹ̀, jẹ́ kó ní kálukú jáde kó sọ ohun, kó play style ọ̀tọ̀ọ̀tọ̀ bí a ṣe bí Fuji ṣe wà tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká dá Fuji padà síbẹ̀. Títẹ̀kóyè òjò ti Pàṣọ náà, orin Tẹ̀kóyè Wàsíù Àjàní tí Sanni tí òjò ti Pàṣọ.
Kò jọ.
Àtàwẹ́wẹ́ òjò ti Òṣùpá, tíṣẹ́ tí Òṣùpá òjò ṣe fíù tó yàmọ́ ò bá jọ títí ọ̀yàmọ́ bá ti wá jẹ́ jọ ti àwọn tá à ń sọ yìí náà, ẹ jẹ́ kó ọ̀yàmọ́ náà ṣe tiẹ̀. Orin Thunder náà dẹ̀ jọ Òṣùpá. Sáfẹ́jọ́ náà jọ Òṣùpá, style Òṣùpá náà ni Sáfẹ́jọ́ náà ń kọ. So kẹ́ wá fi wé àwa táwa ti gbọ́n, tá a ti mọ̀ pé creativity ló láyé látọjọ́ tó ti pẹ́. Ṣé tí ó understand? Bí ọkọ̀ wá jáde sí kò ní junior òní ní kó ti mọ̀ ti pẹ́. Ṣẹ́rí pé fọ́ọ̀lì. Táì oríṣiríṣi ló pọ̀ nínú Fuji. Bọ́n torí pé wọ́n ti limit ẹ̀ sí mẹ́ta yẹn. So àwọn ẹni tí ò bá ti wá kọrin bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta tá à ń wí yìí, wọn ò ní accept ẹ̀. Wọ́n lè má fún face gan. Ṣóyè yín? So kíní yẹn wá ń fún, ó wá jẹ́ káwọn aráalé rí bíi pé Fuji mẹ́ta tó wà nìyẹn. So gbogbo àwọn style tó kù, oníkálukú wá ń kúrò lórí, wọ́n wá ń wà force láti máa kọ style mẹ́ta yẹn, bíi pé kó force àwọn èèyàn pé tó o bá ti kọ style yìí o, ò ní lè lọ sọ́hun, ò ní lè lọ síbí, ò ní lè lọ síbí. So àwọn èèyàn wá wà force because àwọn èèyàn máa jẹun. Ebi ń pa àwọn èèyàn pé ah, wọ́n máa ti sọ iṣẹ́ ìdí nǹkan mímọ́ wa lọ́wọ́, kí la fẹ́ ṣe? Àwọn èèyàn fi ń force láti kọ style ẹlòmíì.
Ọ̀dọ̀ ta lẹ́yìn tí kọ́ṣẹ́ fújì?
Mi ò kọ́ṣẹ́ fújì, Ọlọ́run kàn fún mi lẹ́bùn orin. Mi ò olórin tó bá sọ pé mo tẹ̀lé òun rí, ó lè jáde. Mi ò tẹ̀lé ìgbérin rí, mi ì mọ̀ lúlù. Ẹ nígbà tí mo rí pé táwọn olórin kan bá play níbì kan, wá ní ah, Wọn ló ti ah, ó mọ́wọ́ bọ̀bọ́ yẹn, ó mọ. Wọn ò ní dárúkọ olórin tó wá kọrin yẹn mọ́. Wọn ló mọ́wọ́ lágbájá yẹn, ah, ó mọ̀ ọ́ lò gan. Mo wá wòó pé ah, definitely MTN ẹ̀ ti ń polówó Glo nìyẹn o. Ó ti ń polówó Glo jẹ́ bọ̀dẹ̀ mọ̀ pé Econet ló kọ́kọ́ dé, MTN tó dé. Ẹnìkan máa dé before ẹnìkan àti mọ̀ yẹn bọ́. Tó o bá ṣe ṣiṣẹ́ ẹ̀ dáadáa sí àwọn ẹ̀gbọ́n wa táwọn sọ, àwọn ẹ̀gbọ́n wa, àwọn King Dr. Saheed Òṣùpá, wọ́n dé bá wọn kan ní bọ́ nítorí pé wọ́n ṣiṣẹ́ wọn dáadáa. Àwọn Alhaji Wasiu Alabi Pasuma, torí pé wọ́n dé bá wọn kan, wọ́n ṣiṣẹ́ wọn dáadáa lọ́n ṣe tayọ àwọn tán bá. Ó dẹ̀ wà nínú Bíbélì wípé ògo òní yóò ṣáájú ògo àná. Béèyàn bá wá gba Bíbélì gbọ́ àti Quran, tí tó bá wá gbà gbọ́, wàá máa gbọ́ táwọn òbí wa tó máa sọ pé ọmọ mi aṣoríire jù mí lọ. Níṣẹ́ ló yẹ káwọn ọ̀dọ́ tó wà nínú fújì kí wọ́n máa jáde, kí kán máa tayọ àwọn tí wọ́n ti bá wájú. Kò kí ń ṣe wípé ara wájú relẹ̀ ni mò ń sọ o. Ẹ wo àwọn tí wọ́n ti kọ hip hop. Ẹ ok, for instance, ẹ wo Daddy Showkey, ẹ wo àwọn bàbá wa late Fẹlá Aníkúlápó. Wọ́n ń ṣe owó tí wọ́n kà láwọn Wizkid ń kà sí, torí pé wọ́n fún wọn ní chance, wọ́n fún wọn chance, wọ́n kéèjì wọn. Ṣẹ́rí fújì, wọ́n kéèjì everybody ni ìpè tó o bá ti, because ẹ mọ̀ pé gbogbo àná la mọ̀ pé ọ̀nà fún lọ́nà ọ̀run. Tó o bá jẹ́ pé wọ́n kéèjì wọn, pé wọ́n máa force èèyàn pé ok, o gbọ́dọ̀ kọrin bíi lágbájá. Ẹlòmíì gan, àwọn fans míì gan, wọ́n á tó máa sọ pé kò kọrin bíi lágbájá, no like ẹ̀ torí pé kò kọrin bíi lágbájá. Ah, lágbájá ni choice mi, kò kọrin bíi tiẹ̀. So kò jẹ́ kán gbọ́ tuntun nínú fújì, wọ́n dẹ̀ ń gbọ́ tuntun nínú hip hop. Àwọn ọmọ tó máa ń kọ afro hip hop yìí sìn, wọ́n ti padà wá wá fújì tẹ́ ẹ̀ wá tẹ́ ẹ̀ fẹ́ kẹ́lòmíì jáde yẹn, wọ́n ti fẹ́ hijack ẹ̀ lọ́wọ́ wa. Tó bá ti wá wá hijack ẹ̀ báyìí sí, àwọn tó jù wá lọ náà tí wọ́n ń náà máa tó pè wá sórí stage. Wọ́n mọ̀ pé wọ́n ń fa àwọn kọ́bọ́dì ṣe advert àwọn afro pop àwọn lọ ni àwọn ò mọ̀. Bíi pé kémi pẹ̀lú ìjọba ta ọjà kan náà sí kẹ́ wá fẹ́ mọ̀ mọ̀ ṣe ti understand, kẹ́ fẹ́ mọ̀ mọ̀ sọ pé okay, àwọn tó ń kọ style rè o, but àwa tá àwọn ọmọ yẹn gbọ́n, àwọn ọmọ tó kọ afro pop yẹn gbọ́n gan. Wọ́n ti rí ìdí wọn pé ẹ ok, fújì lòun gbogbo wọn kọ tẹ́lẹ̀, wọ́n sáde ṣe ti gẹ́. Wọ́n wá wòó pé fújì yìí, ah, kò ṣeé filẹ̀ fún yín, ẹ̀yin náà lẹ lé wá ń díẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n nǹkan tá a máa ṣe fún yín ni pé a máa fi ń ṣèpolówó afro pop. Ọ̀rọ̀ iṣẹ́ owó kọ́, ṣe ti understand? Kí n tó sọ̀rọ̀ mi, nǹkan déédéé sọ̀rọ̀ o. Òkè láyé àtijọ́, àwọn bàbá wa Sunny Adé, wọ́n lọ ń kọrin fáwọn òyìnbó. Adéọlá Àyùbá náà ti ṣerú ẹ̀ rí. Wáyé tí fújì ò lè ṣe bẹ́ẹ̀ mọ̀ sí, tí wọ́n máa lọ, tó máa lọ sí Amẹ́ríkà, tó máa lọ sí Germany, tó máa lọ. Àwọn Yorùbá wa lálọ́ ń kọrin fún wa ní àwọn òyìnbó aláwọ̀ funfun. Wọ́n jó sí jùjú, wọ́n jó sí àyùbá náà. Àwọn ọmọ yẹn wá tí wọ́n ti wá mọ̀ pé nǹkan wà nínú fújì yẹn. Àwọn ọmọ yẹn náà fẹ́ lọ gbowó tiwa lọ́wọ́ àwọn òyìnbó báyìí.
Téèpà.
Tó dá bẹ́ẹ̀. Olúyọ̀lé wọn ṣe ká nífa o. Lọ́n ṣe rí fújì wa, ó dẹ̀ àpíà pé ókè, ó ní fújì ní mí o. Ṣe ti understand? Ọ̀bọ̀ tó mọ̀ pé tó ṣe ti gẹ́ẹ̀tì kan tí mò ń sọ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ̀ta ẹ̀.
Tó bá wá rí àwọn ọmọ yẹn, ìdíwé tó máa fi embrace wọn, tó bá rí àwọn àtàwà creative young fuji artists, even wọ́n á kí ẹbí pé kò bá súnmọ́ àwọn gan ni, whereas they are killing fuji partially, but wọn ò mọ̀. Àwọn ọmọ yẹn dẹ̀ ní wọ́n gbọ́n gan, wọ́n wà intelligent, wọ́n ti mọ, wọ́n ti ronú ju báwọn ṣe ronú lọ. Àwọn ọmọ yẹn ti wò pé ah, ok, kí la lè lò fún wọn? Wọ́n fẹ́ pa fújì ní pé táwọn bá ti wá pa, táwọn bá ti pa wọ́n, káwọn wá dominate, káwọn gba gbogbo fújì yẹn sọ́wọ́. Àwọn ọmọ inú máa control ẹ̀. So nínú àwọn táwọn ń promote yìí tó ń kọ style wọn kiri, èwo ló fẹ́ kojú àwọn ọmọ yẹn? Kó lọ́wọ́ ọmọ yẹn gan tiẹ̀ lè múnú orin ẹ̀ pé ok, àtẹ̀fẹ́ tún fẹ́ jíwọ́ náà kọ o, kí náà fẹ́ jí kọ nínú orin wọn. Ṣé rí iṣẹ́ yìí, iṣẹ́ tó yé wa ni, iṣẹ́ tó gbẹ̀kọ́ ni. But ká sọ pé tí wọ́n bá fẹ́ tẹ̀síwájú fújì, kò kí ṣe pé kákan lọ ká lọ kóra wa jọ, kákan ní akóra wa jọ, à ń ṣe ẹgbẹ́ kan, à ń ṣe kinní kan, kó má sí tẹ̀síwájú, kẹ́gbẹ́ yẹn kó má ní kókó nú. Lágbájá, ṣọ́dọ̀ ẹ ló wà, tó bá ti wà lọ́dọ̀ ẹ kò lè dọ́dọ̀ mi mọ́. Ìyẹn là ń bá kiri nínú fújì, kò lè dọ́dọ̀ mi mọ́, tó bá kàn dọ́dọ̀ mi náà lẹ́yìn gan ṣe mọ̀ gbogbo nǹkan tí fújì fi ní problem nìyẹn. Kí là ń dẹ́gbẹ́ sílẹ̀ fún pé káwọn kan máa wà lẹ́yìn wa fún?
Ẹ free wọn, free everyone, let them show their skill. Nígbà táwọn hip hop yẹn fẹ́ máa promote ara wọn jáde, wọ́n máa ń wà pẹ̀lú ara wọn náà. Bó ṣe pé àní bára wa ṣe, a máa bára wa ṣe, wọ́n máa ń wà pẹ̀lú ara wọn, but ṣé style kan náà ni wọ́n jọ máa ń kọ? Ṣé style Ọlámídé ni Lil Kesh kọ jáde? Hmm? Ṣé style Banky W ni Wizkid kọ jáde? Wọ́n máa create style ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn ní identity wọn. Àwọn onífújì tó wà creative pọ̀, wọ́n pọ̀ gan. Alhaji Tọ́pẹ́ náà ti kà, ó wà creative, ó ní style tiẹ̀, bọ́ ibì kan ló ti kọ́kọ́ ń bọ̀ kó tó create style tiẹ̀. Igwe Àlùkò Rẹ̀mí, ó ní style, ó wà creative. Bàbá Bọ́sẹ̀, ẹni ẹ ti kún sìn, Dòdòǹgbà la máa ń pè. Àjàní Sànẹ́rì, ó wà creative, ó ní style tiẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kàrúbé Ṣìmíù Lágége, original Kàrúbé, wọ́n ní style tiwọn. Kàrúbé Àlùmá náà ní style tiwọn. Ìsúlẹ̀ Àlàó Màláíkà, wọ́n ní style tiwọn. So bí Fújì ṣe wà nìyẹn, tó jẹ́ pé oníkálukú ní style tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tí Ṣáńkó ní style tiẹ̀, bẹ́ẹ̀ náà ni Wàsíù Kọ̀ǹténà ní style tiẹ̀. Ṣe get? So gbogbo kinní yẹn ni wọ́n cancel nínú Fújì. Báwo la ṣe fẹ́ ṣe é tá a máa dá Fújì padà sí a ṣe ń ṣe látilẹ̀, tí ò ní sí wípé ọ̀yà máa sọ pé èmi, ọ̀yà máa sọ pé ok o, ẹni tó ń kọrin bíi tèmi o ni máa rẹ́kàn pẹ̀lú ẹni tó wá ń kọrin, kí n wá máa rí ẹni tó wà creative, kí n máa rí bí ọ̀tá mi. Ṣó dà bẹ́ẹ̀? Ọ̀yà máa di road is bad òkè tó débi rayọ̀ mi wá o. Mo gbé mọ́tò mi sọ́nà kí n lè débi rayọ̀ mi. Mo gbé mọ́tò mi sọ́nà, táyà mi jò síbẹ̀. Epo mọ́tò tán sọ́nà, táyà mi jò síbẹ̀. Abiyamọ làwọn obìnrin, ẹ ṣé gan o, ṣáwọn lọ́rọ̀ mi lọ́wọ́. Ṣáwọn láńgẹ́lì Júbírílà ò tó ń pè ní màláìkà.
Lèmi lọmọ bàbá olówó ń lè gba kí n máa bá òun Ó ti yé wọn.
Ó ti yá àwọn tó wà
Ẹ bá mi dárúkọ yín fáwọn èèyàn jàre.
Orúkọ tèmi ni Ọ̀yánmá Azeez, Arábẹ́sà àkọ́kọ́, òpómúléró Fújì. Tílé bá wà, ó nídìí kí wọ́n máa renovate ẹ̀ kó lè máa dọ̀tun sí. So ara wa tá à ń jẹ́ kí Fújì dọ̀tun sí lélẹ̀. Barrister ló kọ́lé Fújì fún gbogbo wa. So tí bàbá bá dẹ̀ ti kọ́lé, everybody ń support bàbá ni. Àwọn bàbá wa General Kollington Àyìnlá, kọ́ ló ń jẹ́ kó ń pẹ́ fún wa.
Àmín.
Àwọn bàbá wa K1 The Ultimate. Àwọn bàbá wa Sashina Àkànní Arówóreyín. Àwọn bàbá wa Adéwálé Àyùbá. Àwọn bàbá wa Ṣẹ̀fí Àlàó. Àwọn bàbá wa Òbésèré Pápá. Àwọn bàbá wa Alhaji Wasiu Alabi Pasuma. Àwọn bàbá wa King Saheed Òṣùpá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. No, mo ń kà bí mo ṣe bóyè mi ṣe mọ́.
Àdúgbò lẹ ti bẹ̀rẹ̀ fújì tí yín ná?
Mo ṣe náà bí mi sí. Mo dẹ̀ ti ń kọrin mi kí n tó sọ pé bí wọ́n tún mú mi lọ sí Jẹ̀bú, padà sí Mushin, padà wá ságége.
Ṣé Mushin ni ká sọ pé ti bẹ̀rẹ̀ ṣe fújì?
Ká sọ pé Mushin.
Bọ́ ọjọ́ tóyìnbó bá fẹ́ count nǹkan officially, ọjọ́ tó dá band tiẹ̀ yí ẹ̀yẹn la máa kà. Ó sì gbà tó lọ ń gba mic ń gbòòrò lọ pé òun náà ti bẹ̀rẹ̀ orin, ò tí ì dọ̀gá.
Mo ti ní band.
Ní Mushin?
Mi ò ní band ní Mushin. Mushin ni mo ti bẹ̀rẹ̀ sí ní kọrin. Bọ́n gbà tí mo ń kọrin gbà ń ṣe mọ̀ pé ẹni onílù tá bá rí ló máa ń lùlù fún wa. Ṣóyè yín? Olórin tó bá dẹ̀ ti ń kọrin tí àwọn onílù wà lẹ́yìn ẹ̀, ó ti bẹ̀rẹ̀ eré náà nìyẹn. Ṣùgbọ́n pé a kì í sọ pé onílù eléyìí kó sáré wá, kó sáré lùlù lọ, pé a bẹ̀rẹ̀ Agége gangan mo ti bẹ̀rẹ̀ yẹn. Mo lè sọ pé Jẹ̀bú ni, but mi tún lè sọ pé Jẹ̀bú torí pé mi ò pẹ́ ń Jẹ̀bú yẹn.
But ẹ ń gbà wọ́n nílùú èèyàn àbí?
A máa ń rent àwọn onílù àwọn èèyàn.
But Agége gangan ni band yín.
Agége gangan ni mo ti kó band jọ. MSc ní ẹ Mr Japin. Nígbà táwa dá Agége, àwọn sì wà lẹ́yìn àwọn Sàláwá, àwọn gan sì ń lo omele ńgbà yẹn. Ṣe get? So because táwọn àwọn tí mo mọ̀ pé tán ti wà establish láyé ńgbà yẹn, àwọn ni bàbá wa Isiaka Rẹ̀mú, bàbá wa àti Penicure. Ẹlòmíì ti late, bí àwọn Kọ́lásìn Juma, àwọn Dòdòǹgbà, ẹ̀gbọ́n ló jẹ́ sáwà. Dòdòǹgbà yẹn náà ti late nísìn. Àwọn ẹ̀gbọ́n wa Banga, Jẹ̀lílì Banga.
Jẹ̀lílì Banga.
Àwọn yẹn pàfọ́ tí mo mọ̀, Núrù ni mo mọ̀ ní ọ̀rẹ́ mi ni.
Súnkànmí Minus ńkọ́?
Ẹ̀, ó pẹ̀lú àwọn tí Tí a bá ní Ayége ńgbà yẹn.
Ẹ bá. Jayé Áńgẹ́lì ńkọ́?
Àwọn èèyàn náà wà lóko àlòjì.
Àlùjí.
Ó ti yẹn ti late sí Sáfẹ́jọ́. Ẹ̀yìn tí wà làwọn ẹ̀ já làwọn ẹ̀ dé.
Ẹ́?
Ẹ̀yìn tí àwa, ẹ̀yìn tèmi Ọ̀yàmá.
Mo sí ní Ọ̀yàmá, set wá sí set tí wá sí ní Ọ̀yàmá.
Tí Sáfẹ́jọ́ bá sọ pé bóyá pé òun ṣáájú mi sìn, ó lè gbàgbé.
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbe. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Sáfẹ́jọ́ gbàgbé ńgbà yẹn, bóyá Sáfẹ́jọ́ no ṣé mọ̀, èèyàn lè gbàgbé nǹkan, because nígbà tá a fẹ́ ṣe Big Four ní Agége ńgbà yẹn ní 1999, tó fẹ́ mú àwọn artist tó strong jù láyége. Èmi ò tí mọ̀ Sáfẹ́jọ́ gbà yẹn. No, kò ṣe no. Sáfẹ́jọ́ is a good person to me. I'm a good person to him. Ṣe to understand? Ó lè gbàgbé bóun senior, because reason ni wípé èmi ò kí ń like mo mọ àwọn tó máa ń wá ságbo mi, tó máa ń dó sẹ́yìn àgbo mi tí bá ń play, many artists.
Yeah?
Yeah, èmi ò pẹ̀lú àwọn olórin tó jẹ́ pé tí màá sọ pé bí àpò olórin kan bí á ọmọọṣẹ́ mi ni.
Ó ti yé mi.
Olórin míì lè sọ pé ó lè jẹ́ pé nǹkan tẹ́lẹ̀ mi fi ń gbéra ẹ̀ ga lẹ́nu iṣẹ́ nìyẹn, but téèyàn bá sọ sí mi, èmi á rán létí pé ṣó o gbàgbé ni? Tó bá sọ pé òun gbàgbé, tó bá sọ, tí n bá rí i pé ó jáde tán pé òun gbàgbé o, màá wá rán létí.
So ẹ sọ bí ẹ̀yin ṣe bẹ̀rẹ̀ fújì tí ń lágége.
Ṣe rí nígbà tí wọ́n fẹ́ mú àwọn Big Four láyége ńgbà yẹn, ó dá àwọn record kan tá a ṣe ń gbà yẹn.
Big Four.
Yá, àwọn olórin tó strong láyége ńgbà yẹn.
Àwọn wo ló fẹ́ mú wọn tán arrange ẹ̀?
A ṣe new generation ní Agége. Alhaji Wasiu Alabi Pasuma wà ń bẹ̀, late Sunny Adéṣọkọ wọ́n wà nínú ẹ̀, Ṣẹ́gun Ọpọ́n ti sún ó wà ń bẹ̀, Olúmídé Àwíṣẹ́ ó ti late sí, ó wà ń bẹ̀.
Àwíṣẹ.
Èmi mo wà ń bẹ̀ àti Nuru Ajani performer. Àjọṣe ní 1999 la ṣe. Wọ́n dẹ̀ mú wa from, because ó ní àwọn àdúgbò tó jẹ́ pé tó strong, Ìsàlọ́jà lágége, èmi play jump ń bẹ̀. Ilé pákó gọgọgọgọ lágége tó jẹ́ pé everybody máa ń assemble, tí gbogbo àti máa ń pàdé, àdúgbò bẹ́ẹ̀ gangan làdúgbò tèmi. So ibì kan wà tó ń pè ní Popsin lágége.
Popsin.
Popsin lágége, èmi ni máa ń play jump ń bẹ̀. Èmi àti Ṣẹ́gun Ọpọ́n ti sún yẹn ní olórin tó ń top lágége lóní fújì pé tí gbogbo èèyàn máa wá ń wá ságbo, èmi àti Ṣẹ́gun ni. Sáfẹ́jọ́ sọ pé ṣó fẹ́ sọ wípé Olúmídé Àwíṣẹ́ náà junior òun ni, because Olúmídé yẹn ti serve mi rí.
Ah.
Yes, ó ti serve mi rí. Onílù lòun náà tẹ́lẹ̀. Mi ò dẹ̀ ever sọ pé bí a pé mo pè mi sọ pé bí a mo sínú ẹ̀ rí, torí ẹ̀ mo sọ pé òun lè gbàgbé, but èmi ò gbàgbé. Bí èmi ṣe máa bá oníkálukú gbé iṣẹ́ ìlárugẹ lèmi máa ń rò, because mo lè ẹ tó àwọn èèyàn bá béèrè lọ́wọ́ mi pé àwọn olórin wo lẹ jùlọ, àwọn olórin wo lẹ tó, mi ò ń sọ, torí pé kò sí nǹkan tí mo fẹ́ gbà ń bẹ̀. Ẹlòmíì fi ń ṣe ìgbéraga ni, ẹlòmíì àdárúkọ ẹni tí kò tó á lóun jù lọ. Nígbà tí mo máa ń play ní Bàrígà.
Ní Bàrígà.
Ní yà ní New Garage ní Bàrígà. Ṣe mo pa máa ń play káàkiri gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, àwa tá a jó lórí ọmọ ògbóró amúra wa. Àwọn tó ń dẹ̀jọ́ ọmọ Ayége, wọ́n mọ àwọn olórin tó jẹ́ ọmọ ògbóró, wọ́n mọ àwọn olórin tó kọ́ jẹ́ pé wẹ́ àwọn náà kàn jáde ni. Torí ẹ̀ tẹ́ bá wò wá, tẹ́ bá wo àwọn orin tá à ń kọ, ẹ rí texture pé ìgboro wà lára ilé olórin kan wà lẹ́wọ̀n ṣègboro. Yà ṣe mọ̀ pé rárẹ̀ dára wọn mọ̀ tàbádé gbà àwọn alágbára tá máa ń bá dáwọn Àjàní Jasper, àmọ́ àwọn gbà tó máa ń dòvò wa, àwọn Délé Fighter, ṣe tó understand, àmọ́ àwọn àdìrọ̀ gbogbo, ṣe ó ti yé yín. Tábàdá gègé, àwọn ọmọ agége mọ àpé eléyìí kò ní o, olórin kò ní o, ìgboro eléyìí o, ṣó ti yé yín?
Ó ti yé mi, ó ti yé mi. So ẹ lè ṣe competition kan lọ́dún wo?
Mo ní a ṣe record kan Nígbà yẹn, àwa mẹ́rin yẹn ni wọ́n Ni wọ́n pè.
lẹ lò.
Nígbà yẹn.
Ẹ̀yin mẹ́rin wo?
Èmi, Ọ̀yámà Azeez, Ṣẹ́gun Pọ́ntisán, Olúmídé Àwẹ̀ṣẹ̀, Performer Nurudeen. Àwa ṣe pẹ̀lú Sunny tí Adéṣọkọ̀ pẹ̀lú Pasuma, Alhaji Wasiu Alabi Pasuma. So nígbà yẹn, àwa tí wọ́n ń rí lágége ńgbà yẹn nìyẹn. Ṣe pé history máa sọ, àwọn èèyàn tí wọ́n ń wò mí lẹ́sìn, wọ́n á testify sí. So but àtìgbà yẹn táwa ti wò wípé ìgbà time yẹn gan-an fẹ́ ban àwọn joint album.
Joint album.
Tí wọ́n ń ṣe ń gbà yẹn.
Band lẹ́yìn, kí ló dé tẹ̀yìn fi rò pé qualify pé inú àwọn tán lè mú kẹ́ ẹ ṣiṣẹ́ pẹ̀lú àwọn Paso ńgbà yẹn?
Ẹ torí pé bí mo ṣe bọ́n ṣe rí activities mi, bí mo ṣe ń perform kákàkiri, ṣe mọ̀ pé crowd náà fi máa ń mọ olórin gbà yẹn. Pé o play ń bí, ah, olórin wo ló play mẹ́rin lánàá?
Àwọn bolẹ̀ ti play lágége ńgbà yẹn tẹ́lẹ̀ rán wa létí?
Mélòó mo fẹ́ mo níbi mélòó mo fẹ́ rántí mo, àfi bí tí mo ti ṣe jump nìkan.
Bíi?
Bí Popsin every Friday, bí every Sunday ní Sàlọ́jà lágége. So àwọn ibi tí mo mọ̀ pé ó jẹ́ top king bọ̀ pé wọ́n ń play kákàkiri inú Ayége, pé wọ́n ń ṣòkò, wọ́n ń ṣèkó mọ́ kankan, ṣe mọ̀, kákàkiri tó yẹ pé street by street tó fi dé mọ́ṣáláṣí, àmọ́ gbogbo àwọn ìfàkọ̀ yẹn, so àwọn bẹ̀ làwa ti play.
Tó jẹ́
Àwọn èèyàn wá wò pé why Ayége accept olórin tó bá di láti ibìkan, why táwa wà tí elérò di láti Ayége? Ọ̀nà fi gbé concept yẹn kalẹ̀ náà pé ní Òpómúléró Image Maker Working for Progress. Olúkálukú wá ń donate artist tó ní Àtìbà, Alhaji Àtìbà náà pé ṣé mo pé mo sọ pé ọmọ ẹ̀ làwa, kò ń ṣe èmi nìkan o, oru minus tí mo sọ yẹn náà apọ̀ lábẹ́ wọn àti lẹ́gẹ̀ẹ́ àdúgbò.
Story yín ò sí bẹ́ẹ̀ náà.
Ẹ ṣe mọ̀ pé style tó oníkálukú ń lò tó fi jáde ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe mọ̀ pé iṣẹ́ tèmi ń ṣe, èmi believe lórí pé iṣẹ́ mi ló máa ròyìn mi. Mi ò ní láti bẹ̀yàn kan pé ẹ jọ sá o, ẹ ṣáà gbé mi náà jáde lọ́rọ̀ yàn iṣẹ́ ti get. So àwọn ẹgbẹ́ tó ń dẹ̀ ń sọ yẹn náà, ṣáwọn ẹgbẹ́ yẹn ṣì wà ń sin ọ̀tẹ̀ náà fi ẹgbẹ́ yẹn ṣe ń gbà yẹn. Yeah, àwọn ẹgbẹ́ yẹn, ṣe mọ̀ pé nǹkan tá bá ti fi wọ́n máa àwọn bàbá àgbàlagbà máa ń sọ pé ọbẹ̀ tá bá fàbọ̀ sí kó náà ẹ̀, ó máa rupa náà ni. Lóòótọ́ Agége ni wọ́n dá ẹgbẹ́ yìí sílẹ̀. Ẹ béèrè pé ọmọ Agége mélòó ló benefit ẹgbẹ́ yẹn? Wọ́n ṣe nítorí pé wọn ò pè mí, èmi tí mo rí pé nǹkan tó máa end ẹ̀ lèmi ò ṣe rí. Kó ṣe pé torí pé wọn pè mí, ṣé wọ́n pè mí ni? Wọ́n pè mí, mi dáhùn ni. Àwọn olórin tó wà lẹ́yìn mi tèmi mọ̀ tí wọ́n pọ̀ tó wà tó mo mọ̀ pé wọ́n máa ń wá ságbo mi, Pàfọ́ pẹ̀lú Nuru, even Olúmídé fún ara ẹ̀ máa ń wá ságbo mi, Saheed Jábélé, Wọlé Áńgẹ́lì.
Ẹ́n?
Yá wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Sáfẹ́jọ́ ti wá rí, Sáfẹ́jọ́ ti wá rí. Ah, ah, ẹ mọ̀ pé àwọn olórin tá a bá ń rí ẹni tó jẹ́ pé tá a fẹ́ wò kọ́ ṣe, kò sí ni a máa lọ wò ó, ti wò mí rí.
Ah, iná yẹn máa ń sọ ìkẹ́.
Ó dà, tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, máa rán létí bẹ́ẹ̀ náà. Ṣe rí ewúrẹ́ mi sì ṣe mọ̀ pé èmi ní style tèmi. Mo ní brand orin tí mò ń kọ. So but bí mo yẹ ní brand mi yẹn, mo ti wà established lágége nígbà. Ok, màá wá rán yín létí tó bá tó tí Sáfẹ́jọ́ bá sọ pé kí ní mọ́ṣáláṣí Ìfàkọ̀ tí mò ń play carnival, Sáfẹ́jọ́ wà lẹ́yìn àgbo mi náà. Sáfẹ́jọ́ wà lẹ́yìn àgbo mi ní mọ́ṣáláṣí Àmọ̀wò carnival lọ́sàn-án, afternoon show. So báwo ni mo ṣe wá jẹ́ junior ẹ̀? Ó wá wò mí ni, ó wá wò mí ní ṣe àwa náà máa ló ń wọ àwọn tó jù wá lọ.
Record tẹ́ ti ṣe ti tó mélòó?
Record tí mo ti ṣe, ó ti lé ní 10.
10.
Bẹ́ẹ̀ ni.
The Road Is Bad yẹn, kí ni title yẹn náà?
Kick Off.
Kick Off, Kick Off.
Doyen of Music.
Doyen of
ní DOL náà ń pè mí sìn.
Doyen.
Doyen of Music. Tó ń bá gbọ́ gbégbéwò síra wọn.
Gbogbo ẹ̀ wà lórí ọmọ.
Ó wà lórí Audiomack.
Ọba ìlú kan ló ṣòfin o.
Ẹ̀hẹ́n. Ó mà lóun fẹ́ rí gbogbo aráàlú òun o. Àwọn aráàlú pèsè sínú ààfin ọba. Ọba wa ń sọ pé kẹ́ni bọ́dì máa jalè. Ó lẹ́ni bá jalè nílùú òun o. Ó ní pípa ní kọ́pọ̀ onítọ̀hún o. Kò tọ́jọ́ kó tó ṣùdé bọ́lá o. Ọmọ balógun ló lọ́jọ́ gẹ̀dẹ̀ o. Ọmọ balógun dínú ààfin ọba. Ọba nìkan pọ̀ ọmọ náà lọ́wọ́ kan. Ọba má nìkan fọmọ náà jòfin o. Kò tó tọ́jọ́ kó tó ṣùdé bọ́lá o. Àrẹ̀mọ bá ló lọ́jà díẹ̀. Wọ́n má rẹ̀ mọ́ bá ó dínú ààfin ọba. Èyí tó kù ẹ lọ
Ẹ lọ gbọ́. Ọ̀nyámá Azeez.
Wọ́n lọ gbọ́ nú kíkọ́.
Kán lọ gbọ́. Rí onífújì tuntun Látìgbà tí Barrister ti kú, torí ẹ̀yin tí ń kọ fújì kí Barrister tó kú, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló dé tààrọ̀ ní fújì tuntun?
Nǹkan tẹ̀ tá a ṣe ró ní fújì tuntun náà ni mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, pé wọ́n ti limit style fújì sí mẹ́ta, pé tó o bá ti kọ style ilé, tó kọ ilé, tó kọ ilé. Yàrá àsìkò tó fún fújì music ní problem nìyẹn. Ṣe rí jùjú, kí ló nǹkan tó fún jùjú ní problem láyé ìgbà yẹn ni pé tẹ́ni olórin bá dé orí stage, a ní ìbà ló yẹ ká ṣe fẹ́lẹ́dùmarè, fẹ́lẹ́dùmarè ọba ajúbà kì bá ṣe. Kí ló dé tó ṣe kọ tiẹ̀? Ó ṣiṣẹ́ tí understand. So àwọn èèyàn náà wá wò pé ó dàbí àwọn people yóò serious, ẹ serious àbí ìbà ló yẹ ká jẹ ìwọ náà tó gbé wá sí bíbá ilé ní àbí. So àwọn èèyàn láti máa wò pé ó dàbí àwọn people yóò serious mọ́ face fuji nìyẹn. The same thing làwọn ní fuji tó ń ṣe ń sìn. Tẹ́lẹ̀ mi bá máa kọ́ sọ́nsàn á ní pé tó ní fuji bá ti tán bá ti bẹ̀rẹ̀ orin báyìí, wọ́n ti mọ ibi tán fẹ́ darí ẹ̀ sí. Tó bá ti gbé máa nǹkan pè mí láti buttress nǹkan tẹ̀ ń sọ. Ah, ó náà yàmá, ó ní báwo ni o, òun evangelist Èṣùpòfo ló ń sọ̀rọ̀ o. Ah, ó ní ó lè ní ẹ̀ o. Mo ní, ah, kí ló ṣẹlẹ̀? Kí ni mo jí? Ó ní òwò kò yóò believe pé mo ti mú record ẹ̀ délé kí n tó mọ̀ pé fújì.
Òun ti mú délé.
Ó lóun ti gbọ́ nígbà tó ń wá gbọ́, ó lóun rí pé ó yàtọ̀ sí gbogbo style táwọn onífújì nǹkan.
Yàtọ̀.
Ó ní máa yẹn, ó dẹ̀ wá mi wá ní ọjọ́ kan, wọ́n dẹ̀ wọ́n ní owó rèé, wọ́n dẹ̀ gbé owó fún mi.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n nítorí pé kí làwọn rí ni wípé àwọn òun ó ní mo convince àwọn pátápátá pé báwọn ti gbọ́ "The road is bad, ogun tó débi ra mi wá o, mo gbé mọ́tò mi sọ́nà." Wọn náà ní bá mi bá mi bá mi bá mi mú pé true life story àwọn ni. Ìgbà tó ń gbé délé náà ṣe mọ̀ pé fújì ni. Ṣe to understand? Because pitch tí mo ti ń kọrin yẹn, ó ní fújì kankan ò tí ì kọrin bẹ́ẹ̀ rí.
Ẹ́.
Yeah, pitch yẹn, tẹ bá mú àwọn tó ń lọ school of music, you can ask them. Texture ta fi ń kọrin ó yàtọ̀ síra àwọn tó ń lo bass. Èmi gan fúnra mi kò yé mi, ẹ̀bùn Ọlọ́run ni. Tí n bá sọ pé báyìí kan ni mo ṣe ṣe, mò ń parọ́ ni o, Ọlọ́run ni o. So má yẹn ti mú orin yẹn délé, wọ́n tó mọ̀ pé fújì ni. Ó tó bá yẹ pé èmi náà kàn lọ dé, tèmi náà kàn kọrin normal normal, kí kọ̀kọ́ style tó ti wà ńlẹ̀ ni. Àìmọye èèyàn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, orin mi ń convince bẹ́ẹ̀. Ṣé ti get? So gbogbo kinní yẹn, tó bá jẹ́ pé ńgbà yẹn pẹ̀lú dìsìn bá a ṣe ń ṣe record yẹn, káwọn tó ń já síwájú wa yẹn kí wọ́n wá wò pé, ah, wọ́n ọmọ ilé yìí, àwa ló jọ, ó ṣe dáadáa, mú pattern tiẹ̀ wá. Gbogbo àwọn ẹlẹgbẹ́ mi tí wọ́n ń ṣèmẹ́lẹ́ nídìí ẹ̀, oníkálukú náà máa lọ jára mọ́ṣẹ́. But ńgbà wọn ní òtítọ́ dọ́jà òkúta, owó owó lọ́wọ́ ni wọ́n ń rèké. Ẹ má ti èké máwọn èèyàn lọ́wọ́ náà, ẹ má ti ọyọ iṣẹ́ tó understand. So ó yé wa o.
Well, Onyama Azeez lẹ ti ń gbádùn látàárọ̀. Ẹmọdé rògbẹ́ ti kọ́gbọ́n kan àbí méjì ní orí ètò yìí. Ìgbà ní káwọn èèyàn máa retí iṣẹ́ tuntun?
Very soon ó ń bọ̀, torí pé àti iṣẹ́ lọ nígbà tá a ti dé láti Cairo Láti ń pòpọ̀.
Cairo yẹn.
I dey believe pé àwọn èèyàn wọ́n dẹ̀ mọ̀ pé mo ò ní disappoint.
Kí ni wọ́n lè fi search yín lórí Audiomack láti wà wọ́n rin?
Onyama Azeez lórí Audiomack, lórí Lórí TuneCore, Spotify.
Onyama Azeez.
Onyama Azeez náà ni. Onyama Azeez lórí TikTok.
Lórí TikTok.
Bẹ́ẹ̀, à ń ṣiṣẹ́ lórí YouTube yẹn lọ́wọ́.
Sin wọ́n fẹ́ gbéṣẹ́ fún.
Lórí Facebook kan, wọ́n lè reach wa lórí Facebook, wọ́n lè reach wa lórí TikTok, lórí Instagram. Onyama Azeez náà ní gbogbo ẹ̀.
Onyama Azeez.
So wọ́n lè message wa tó bá fẹ́ fún booking. Ṣe understand? Àwọn tó ń jẹ́ management, wọ́n máa attend sí. Nǹkan tó ń ba fújì jẹ́ ọgbọ́n nìyẹn.
How?
Fine. Nígbà tí èèyàn kan bá ti sọ pé category A lòun wà láti the market àwọn others, tèmi bá sọ pé B lèmi wà, àwọn tó kù nǹkan ń bo náà wà, kẹ́mi fi wọ́n sí sí àbí kí n máa bọjọ́ lọ́jà jẹ́. Everybody, we are one, because ṣe rí ìgbàlá ní ẹnìkan láyé o. Oníkálukú bá ṣe tí ọba kúrò bẹ́ẹ̀ ni o. Àwọn kan lọ́lànà. Ṣe ti get? So tá a bá ń sọ pé àfèmí àfèmí pé àwa la wà ń bẹ̀, àwa la wà ń bẹ̀, èèyàn lè ṣe bẹ́ẹ̀ títí láéláé o. Àwọn kan náà ti kọ́kọ́ lu àná. Torí ẹ̀ mo sọ pé ok, nígbà tẹ́mi bá sọ pé category B lèmi wà àbí C lèmi wà ń sí, àwọn wo ni kí n fi sí Z? Ṣẹ́dẹ̀ mọ̀ pé Z jìn sí gbogbo nǹkan tá à ń sọ yìí? Definitely, mi ìfẹ́ kí àwọn tó ń bọ̀ yẹn kán wá síwájú nìyẹn. Iṣẹ́ fújì mo ti kò ń ṣe iṣẹ́ tí wọ́n ń kọ́. Ẹni tọ́lọ́run bá fún lóye àti làǹkàyà, torí ẹ lè rí dídìrín kó máa gbọ́ fújì, dídìrín ń gbọ́ fújì. Tẹ bá rí gbogbo àwọn tó ń gbọ́ fújì, àwọn tó ń nọ́gbọ́n, tó ní làǹkàyè ni wọ́n gbọ́ fújì. So wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe. Tó tẹ bá ti ń tìtìkùtì mọ́ wọn lọ́wọ́, wọ́n mọ̀.
Pé nǹkan tẹ̀yìn tí máa wọn lọ́wọ́, aráàlú fẹ́ nǹkan tuntun, àwọn tó ń fẹ́ fún wọn ní nǹkan tuntun ti block ẹ̀. Àwọn tó ń lè jẹ́ kán ráyè gbọ́ nǹkan tuntun, wọ́n ti block àwọn tó máa gbọ́. Ó ti yé? So wọ́n wá lo style bíi pé kán wá máa market orin tó bá ti jẹ́ pé style wọn lẹ́ni ẹ̀ ń kọ, wọ́n wá ń tì sáwọn aráàlú. So àwọn aráàlú dẹ̀ fẹ́ gbọ́ tuntun, wọ́n wá wà force. Àwọn èèyàn tó bá tì mọ́ wọn lọ́wọ́ bẹ́ẹ̀, kó ṣe pé aráàlú ń fẹ́ wọn bọ́, torí pé àwọn tó ń ṣì ń fẹ́ tó ń rí ló ń tì mọ́ wọn lọ́wọ́. Wọn ò jẹ́ kán rí tuntun, wọ́n dẹ̀ ń frustrate àwọn, wọ́n dẹ̀ máa frustrate àwọn effort àwọn tó ní creativity.
Ó ti yé mi.
Ẹ bá ti lọ ilé oníṣègùn, tó bá ní oògùn tó ń fẹ́ ṣe fún ẹ yìí o, aṣọ wèrè làwọn fẹ́ fi ṣe o, wọ́n má dára ẹ láàmú, gé aṣọ onífújì díẹ̀.
Ah.
Oògùn yẹn á jẹ́ bí iná ni.
Ẹ ṣe rí, ó lè jẹ́ báwọn ṣe opinion tí wọ́n nìyẹn. Èmi ò ń ṣe wèrè. Torí ẹ̀mí lè wu abí wèrè, torí ẹ̀ ó ní nǹkan tẹ́ lè gbé wá sọ́dọ̀ mi sìn tí máa gbà lọ́wọ́ yín. Tí n bá ti rí pé nǹkan yẹn máa affect ọmọ èèyàn bíi èèyàn ẹgbẹ́ mi, mi ní gbà lọ́wọ́ yín. Ẹ mo yọ ní fújì tó ń bá yàn búyàn ni. Tó ok ń sìn tó máa kàn tó pé, ah, ok o, torí pé mo ti endorse ẹ, ó yá máa bú lágbájá, tá dẹ̀ máa bú. Àìmọ̀ onífújì tó yẹ pé wàá pàdé, ò bá ò tiẹ̀ ò pàdé rí, á kàn kí ẹ mọ́, á kàn bẹ̀ sí ní bú ẹ. Ó lè jẹ́ irú àwọn yẹn ló ń sọ, irú àwọn yẹn sì máa sọ pé wọn ò gbádùn. Àwọn ẹni kẹ́ ẹ lọ tọ́jú, ẹ lè gé aṣọ wọn kẹ́ ẹ lọ lò ó.
Ìyẹn wúlò.
Pé èmi kò lè ṣí aṣọ bẹ́ẹ̀, gé aṣọ tèmi kò lè ṣiṣẹ́.
Lè ṣiṣẹ́. Now, ẹ kó tó di bá a tẹ̀síwájú ní ẹnujọ́ mẹ́ta ìpẹ́ tó ń gbéṣẹ́ yín yẹn tẹ̀síwájú lọ sílùú Cairo.
Bẹ́ẹ̀ni.
Ẹ báwo ni nǹkan ṣe rí ń bẹ̀ yẹn jàre?
A dúpẹ́ gbogbo Cairo ibà Ọlọ́run, torí pé àwọn èèyàn ló wà ń bẹ̀. Kò ń ṣe nǹkan tí à ń gbọ́ ń pa Cairo là bá ń bẹ̀. Àwọn èèyàn tó wà ń bẹ̀, iṣẹ́ ló ń ṣe o. Gbogbo àwọn tó wà ń bẹ̀ pé tó ń wà ní Cairo, everybody ń jára mọ́ṣẹ́ ni. Àní tó bá kóbìnrin o, tó bá kó wọn lọ sí Cairo, kìíní kan lọ́ fi wọn irọ́ ni. Tẹ bá láwọn tó ń ṣe ṣàgálà, wọ́n ṣe ń bówó.
Ẹ́?
Ah, ṣàgálà ló ń ṣe ń bẹ̀.
Iṣẹ́ ọmọ ọ̀dọ̀.
Everybody ṣe rí iṣẹ́ tó bá ti yọ owó, kò sọ́lẹ̀ ń Cairo, àwọn ò lè ṣọlẹ̀ ń bẹ̀.
Báwo wá lọ́n ṣe accept fújì yín sí ń bẹ̀?
In fact, àwọn nǹkan míì táwọn agun òrùpa máa bá ń bẹ̀, àbá ń bẹ̀, tó jẹ́ pé wọ́n ń jáde, wọ́n ń yẹ wá sí, wọ́n náwó fún wa, gbogbo wọn tẹ́ wa sí fàájì rẹpẹtẹ, tó jẹ́ pé mi wá wò pé, ah, ibi báyìí máa jọ Nàìjíríà tó gbá kan lọ. Tẹ bá tẹ̀lé bọ́n ṣe ń jó gan, wọ́n jójó àwọn ará Nàìjíríà lọ.
Jójó, mi náà
Torí pé ara wọn ti gbẹ̀ kan pé, ah, fújì fújì ló wọlé.
Now, mo tún
So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ eléré ńlá tó wà ní Cairo, Arab Lion, Habib ọmọ Sanni àti Jingosha Sunday Ọláìyá. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn ṣẹ́gun àti olú ọmọ ogbó Cairo ìbáyín o. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn ṣẹ́gun ẹ̀pàdùn àti Akeem Àtàogun. Olórin ni tó ẹ̀mọ́, ó ti pẹ́ gan, òun náà kéré àgbà olórin, kò sí ní ọ̀nà, kò sí ní ọ̀nà. Ṣé rí ìwà tá à ń sọ náà tán fi ń tag wa pẹ̀lú wà burúkú náà, òun náà là ń sọ̀rọ̀ lórí ẹ̀ yìí pé ẹ jẹ́ kí ọpọlọ wa ṣiṣẹ́ síbi tó yẹ kó ṣiṣẹ́ sí fún ìtẹ̀síwájú iṣẹ́ wa ni.
Ó ti yé mi.
So because ìrònú tèmi ìrònú tèmi ò papọ̀ mọ́ nǹkan tèmi ń rò, ó yàtọ̀ sí nǹkan tẹ́rìbọ̀dì ń rò.
Ó ti yé mi.
Èmi ń wò pé báwo ni Fuji ṣe máa lọ síwájú.
Ok, kí ni way out báyìí?
Way out ní wípé kí wọ́n allow ẹ wò ó sìn, wọ́n lè sọ pé wọ́n fẹ́ ṣe kíní kan sìn bí abẹ́ kíkan fi variation or celebration. Àwọn onífújì kan ti máa lọ sọ fún wọn pé àwọn ò fẹ́ rú, àwọn ò fẹ́ kíní kan o. So lágbájá lágbájá lágbájá, àwọn tó ń já àwọn ọmọ wọn, wọ́n máa fi sílẹ̀ tó ń kọrin bíi tiwọn lọ́ máa ní kán perform bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Ṣé yẹn because àwọn èèyàn tó dẹ̀ gbé lọ bá ń bẹ̀, àwọn tó ń kọ́ àwọn artist yẹn lọ bá ń bẹ̀, wọ́n máa gbà lọ́wọ́ wọn, wọ́n á dẹ̀ máa wò wọ́n wípé ó dáa, kí ni ṣe bí nǹkan tẹ̀yìn nǹkan náà lẹ́ni yẹn fẹ́ wá kọ́ ń bí. Gradually, gradually, they are killing Fuji. Wọ́n ń pa Fuji díẹ̀ díẹ̀ díẹ̀. Tó bá yá ń sìn, àwọn ẹlòmíì ti ń rí ń sìn bíi pé, ok, ẹ wo for instance, ọmọ kan tó ṣẹ̀ kọrin, tó ṣẹ̀ release orin tó kọ Adéyínmíkà olókun ọ̀la, àwọn Small Doctor ló promote ọmọ yẹn. Kí lọ ṣe bí Fuji Barrister ló kọ́ ń bẹ̀, bọ́tọ́ ọmọ yẹn bá jáde pé oní Fuji lòun o, problem ni. Barrister ló kọ ìyẹn. Mo ti ń sọ fún yín pé Fuji wa yẹn, táwọn ò fẹ́ jẹ́ káwọn ọ̀dọ́ tó wà nínú Fuji kí wọ́n show skill wọn yẹn, àwọn another brand genre of music, wọ́n ti Wọ́n ti ń hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Débi pé wọ́n wá ń pè àwọn wá sórí stage, wọ́n fi wọ́n ń ṣe advert Afropop. But àwọn lójú tí wọ́n rò pé ń pa wọn lé. Whereas àwọn ọmọ yẹn ti ronú kọjá ibi táwọn ronú lọ, àwọn ọmọ yẹn ń tàn wọ́n ni. Torí àwọn ọmọ yẹn náà lọ kíní yẹn, orin fújì wa yẹn làwọn ọmọ yẹn lọ ń perform l'abroad fáwọn white, táwọn òyìnbó ń sanwó wọn. Àpọ́nlé táwọn rò pé àwọn fẹ́ gbà lọ́dọ̀ àwọn ọmọ yẹn kò sí lọ́dọ̀ àwọn ọmọ yẹn. Àwọn yẹn wọ́n máa padà rubbish wọn ni. Àpọ́nlé wọn, ọ̀dọ̀ tiwa yìí ló wà. Àwa la máa pọ́n wọn lé. Àwa yìí, ọ̀dọ̀ wa ló wà. Wọ́n ṣọ̀dọ̀ àwọn ọmọ yẹn. Àwọn ọmọ yẹn gbọ́n. Táwọn ọmọ yẹn bá lò wọ́n tán, ayé kì í yàgò fẹ́lẹ́ṣin àná. Wọ́n ń lò wọ́n lọ́wọ́ ni. Mélòó náà àwọn ọmọ yẹn tó máa ń pàdé wọn tó lè dọ̀bálẹ̀ kí wọn? Wọ́n máa bà wọ́n lọ́wọ́ ni. Orí ẹ̀kẹ́ tó lè rí tójú bá tó bá di pé ojú kò ká wọn mọ́ ni wọ́n máa ń dọ̀bálẹ̀ fún wọn. Àwọn tó jẹ́ pé àwọn ọmọ tó bí táwọn ọmọ wọn gan- àwọn ọmọ wọn, wọ́n lè bí àwọn ọmọ yẹn lọ́mọ. But nítorí pé wọ́n endorse àwa young Fuji artist, wọn ọ̀rẹ́ kan pẹ̀lú wa, àwọn ọmọ yẹn náà wá relate pẹ̀lú wọn bí pé wọ́n ráwọn ẹgbẹ́ wọn. Tí wọ́n Alhaji Wasiu Ayinde Pasuma tó máa ń bọ̀ lọ́ọ̀kan, tó ń rí Alhaji King Wasiu Ayinde lọ́ọ̀kan, àtọ̀ọ̀kan náà ti máa dọ̀bálẹ̀. Mo kàn fi ṣe example ni. So torí pé orin àṣà là ń kọ, so bẹ́ẹ̀ náà làwa náà ṣe rí sí wọn. Tá bá ti rí wọn, àtọ̀kàn láti máa dọ̀bálẹ̀. But àwọn ọmọ tí wọ́n lọ ń tán ń tàn wọ́n mọ́ra yìí, tán fi wọ́n ṣe advert ni, advert. Àwọn ọmọ yẹn fi wọ́n ṣe advert pé ok, tá bá lò yín tán, tá bá fi yín là á lè ráyè dí pẹ̀lú àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Ṣọmọ tó náwó sí àwọn táwa ń dọ̀bálẹ̀ fún látọ̀ọ̀kan, tó bá rírú èmi tí mi ò dẹ̀ kí n ṣe ẹgbẹ́ ẹjọ́, báwo ló fẹ́ kí mi? Wọ́n máa ní kémi gan dọ̀bálẹ̀ fún wọn. Wọ́n mọ̀.
Wọ́n mọ̀.
Wọ́n mọ̀ pé àwọ̀ wa ló wà. Kí ló dé tẹ̀ wá fẹ́ gbà á? Ẹ gbà lọ́wọ́ wa náà.
Ọ̀yàmá, ẹja máa lọlé, ẹja máa lọlé, ẹja máa.
Asnati elele babaláyé lọ sí gẹ̀gẹ̀ skeledi skeledi gbangba àtàgbà tọmọdé kájọ máa gbẹ́tò yìí o.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.